Yorùbá bọ̀, wọ́n ní ajá ń sábà ẹkùn, ẹkùn náà ń sábà ajá. Òwe Yorùbá ni, ṣùgbọ́n ìkòkò ní ń bọ̀ lọ́ọ̀ọ́kán yìí. Kàkà kẹ́kùn ó pakuru mọ́ kòkò nígbà tó rí i pé ń bọ̀ lọ́gangan ọ̀dọ̀ òun. Ṣé ló farabalẹ̀ tó múdìí lélẹ̀ tó gún wà nínú ọlá ńlá rẹ̀. Ó gbójúgbóyà sọ pé bí Ṣàngó òkòkò bá ń pàràbà tí ń pàrókò bíi tigi ilá tó ń kọ́ o. Bẹ́ẹ̀ bá sì ń wá oníjàgídíjàgan jàǹdùkú láàrin àwọn ẹranko, ká tó ka méní ka méjì, á ka ìkòkò. Ṣùgbọ́n nígbà tí ìkòkò rí ìgboyà ẹkùn, ó pààrọ̀ ojú náà, ó ní ẹ jẹ́ á pe wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ aráyè lọ. Ó yà bàrà gbàbòmíì nítorí pé kò fẹ́ẹ́ fẹ̀jẹ̀ wẹ̀. Ó rántí orin ẹkùn mẹ́ran tó torí bọgbó, òun náà yá torí bọgbó. Ó rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ ò sì dùn ún. Ó fìjà ìnílẹ̀ kó lè rí mi ìjà lọ́la. Ẹkùn náà ò yá sàsùnpìyè toró mọ tí ìkòkò lè dánwò látẹ̀yìn. Lẹ́yìn ọ̀rẹyìn, ìkòkò bá tiẹ̀ lọ. Ìwọ ọ̀rẹ́ mi tó ń wò mí, ṣé kòkò nìwọ àbẹ́kùn? Gbogbo wa la mọ̀ níwà wa lọ́wọ́ o. Gbogbo ìgbà tí wọ́n bá rí wàhálà lẹ̀, lọ́mọ lọ́ọ́ fàjọ̀gọ̀ lákìsà. Ó sì kọ́gbọ́n lára ìkòkò tó fìjà ìnílẹ̀ kó lè rí mi ìjà lọ́la. Gbogbo ìjà kọ́ là mọ́ jà o. Gbogbo ẹ̀ ń bá dènà deni kọ́ là mọ́ bá jà. Torí bọ́ ọ bá rántí ibi tó ń lọ, bọ́ ọ bá ilé jà, wákàtí tó fẹ́ fi jà hàn, ó ti kúrò nínú wákàtí tó fi rìnrìn àjò rẹ tó fi débi àṣeyọrí. Fìjálẹ̀ kò bá tiẹ̀ lọ. Ẹ tún lè pàdé lọ́jọ́ mi ọjọ́ rí lẹ́sẹ̀ ògbèjì tó jẹ́ pé ẹni tó sá fún lénìí ni ó sá fún ọ bó bá dọ̀la. Ẹ bẹ́ẹ̀ ni Yorùbá ṣe sọ pé ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà ajá. Ẹkùn tó sì rí náà, òun náà ò fàjọ̀gbọ̀n, kò wá wàhálà, ṣùgbọ́n gún wà nù ọlá ńlá rẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́kùn fojú gan ní ìkòkò, bí ìgbà tíwọ náà bá fojú gan ní ìṣòro, ṣó o wá rí ní tẹ́kùn ṣe? Ó fìdí lélẹ̀, kò bẹ̀rù. Ó mú bẹ̀rù kúrò wípé eléyìí tí ń bọ̀ yìí, bó bá ilé ṣe ìṣàṣìṣe dọ́dọ̀ òun, yóò fẹ̀jẹ̀wẹ̀. Ìwọ náà kọ́gbọ́n lára ẹkùn. Ẹkùn ò bẹ̀rù, ó fi ìwà pẹ̀lẹ́, ó fi gún wà nù ọlá ńlá rẹ̀. Kò fojú ju ẹni tó wà nù ìdààmú o. Ó farabalẹ̀, ó ní sùúrù, ó mọ́ ṣòro ẹ̀ lójú, ìṣòro bá tiẹ̀ lọ. Ìwọ náà lè ṣe bí ẹkùn ní gbogbo ìṣòro tí bá ń bọ̀ lọ́nà ọ̀dọ̀ rẹ tó fẹ́ kojú rẹ. Ṣé ìṣòro owó ni, àbí tọmọ, tàbí tìgbéyàwó, tàbí ti ìlera? Kò sí ìṣòro tó lè kojú. Ìwọ kan tí mọ́ bẹ̀rù, mọ́ sọ àlàáfíà rẹ nù. Mọ́ jẹ́ kí ìṣòro rí wípé ẹ̀rù ń bà ọ́, nítorí ajá ń sábà ẹkùn, ẹkùn ń sábà ajá. Ẹkùn lèmi o. Ìṣòro mi ni ìkòkò. Ìkòkò ó sì wá bí gbà lọ ni, bí ìṣòro ṣe ń wá bí gbà lọ. Ṣé o wá rí ìṣòro tó rí hun? Ó dàbí oògùn òyìnbó ni, gbogbo ẹ̀ ló ní expiry date. Láìpẹ́ láì jìnnà yóò tó expire. Èmi ní kún ọ lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú yìí ni o, wípé kó o mọ́ sọ̀rètí nù, kó o dúró tiiri, ẹ pé kó o mọ́ bẹ̀rù, kó o fi ìgboyà, kó o fi kojú ìṣòro rẹ. Ìwọ ló borí. Nínú oṣù tuntun tá a wọ̀ yìí, ìṣòro ò ní borí rẹ o. Ìwọ ló rẹ́yìn ìṣòro rẹ. Happy new month. I wish you all the best. From Bobby on Marriage Code. God bless you.